Aṣíwájú Yorùbá kò tí ì ṣetán láti gba Yorùbá Nation, Babaláwo Fákáyọ̀dé Fálóre ló sọ bẹ́ẹ̀. Látàrí bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation léyìí tí Olóyè Sunday Adéyẹmọ, èyí tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, tó jẹ́ ọ̀kan lára àwọn tó ń léwájú fún ìpè náà, iléeṣẹ́ Kaftan Television Yorùbá náà ni ó bá ọ̀kan lára onímọ̀ nípa ìṣẹ̀ṣe sọ̀rọ̀ lórí ìmúrasílẹ̀ àwọn ọba aláyé àti oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Nígbà tí ó bá iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀, Babaláwo Fákáyọ̀dé Ọmọṣílẹ̀ náà ni ó ṣe àlàyé pé àwọn ọba aláyé tó fi mọ́ àwọn aṣíwájú kọ̀ọ̀kan náà ni wọn kò tí ì ṣetán láti pa ẹnu pọ̀ fún ìdásílẹ̀ Yorùbá Nation. Babaláwo Fákáyọ̀dé Fálóre náà ni ó ṣe àlàyé pé yóò dára kí Yorùbá kí ó dá wà láti lè ní òmìnira tó yanrantí.
Orúkọ mi, Babaláwo Fálóore Ọmọṣílẹ̀ Fákáyọ̀dé, ọ̀pọ̀lọpọ̀ ń pè ní Ọbafá. Ṣe rí, kò sí ìlú tí dá wà láàyè ara ẹ̀, lómìnira ara ẹ̀, tí ìyàtọ̀ ní bá ìgbé ayé wọn. Ẹ jẹ́ àwọn orílẹ̀-èdè kan ní South America, Northern America, South Korea, North Korea, Republic of kìnìkan. Tí orílẹ̀-èdè bá pín, ẹni tó bá fẹ́ bá wọn ná àbò fẹ́ bá wọn dòwò pọ̀, ó láti tẹ̀lé ètò òṣèlú àti àlàkalẹ̀ báyìí láà ṣe nílùú wa. Ẹni tó bá tẹ́ lọ́rùn ẹni yóò bá wọn dòwò pọ̀, ẹni tí ò bá tẹ́ lọ́rùn yóò dúró rẹ̀. Irú eléyìí tá a ṣẹ̀ṣẹ̀ fagídí sọ wípé àwọn kan ń da ẹran jẹko, wọ́n ń jẹ oko olóko, wọ́n ń wọ ìlú onílùú, wọ́n ń báyàwó oníyàwó sùn, yóò ti wà nínú ìlànà wípé tó bá fẹ́ wọ ìlú wa, báyìí láà ṣe, a kì í ṣe báyìí. Èèyàn kan lè dìde lórílẹ̀‐èdè Nàìjíríà kó dẹ̀ wọ Amẹ́ríkà kó dẹ̀ máa ṣe bó ṣe wù ú, torí wípé kó tó lọ náà ti gbé ìwé lé lọ́wọ́ pé ká o, báyìí láà ṣe sọ́tí Ọlọ́run yóò wá fọwọ́ sí i. Ojú ẹsẹ̀ tó bá ti wù àti òwò bá ti wọ́n mú, ó ti lu kóló òfin nìyẹn. Tí orílẹ̀-èdè Yorùbá bá wà, mo rò ó jẹ́ wípé á jẹ́ àǹfààní láti lè máa ṣe báyìí la fẹ́, báyìí ni a fẹ́, dípò tá a ṣẹ̀ṣẹ̀ ń fi ìbọn fàdá yanjú ẹ̀, kò ní níbẹ̀ nínú. Ṣé bí à ń gba àwọn ọrọ̀ ajé lórílẹ̀-èdè yòókù, wọ́n ń kó ẹrù wá látọ̀hún, à ń kó ẹrù lọ láti bí. Bẹ́ẹ̀ náà ni bí àwọn ilẹ̀ yòókù tá a bá jọ pín, tó bá fẹ́ kó ẹran wọ̀lú, tó bá fẹ́ kó èèyàn jáde, tó bá fẹ́ ṣe gbogbo ẹ̀, yóò ní ìlànà àti ètò. Ṣùgbọ́n àti ìṣetán, àìṣetán, àwọn aṣíwájú Yorùbá lápá kan wọ́n fara mọ́, àwọn kan lápá kan ò tí ì ṣetán nítorí ìfẹ́ ìtara tiwọn. Ká máa sọ pé a fẹ́ ṣe ìjọba lórí orílẹ̀-èdè tí ò ní àlàáfíà, ọ̀rọ̀ bá ṣe dìbò là ń gbájúmọ́. Ẹ wo tó ṣẹlẹ̀ lọ́wọ́, ẹ wo tó ṣẹlẹ̀ lákè, ẹ wo tó ṣẹlẹ̀ lóko. Mo wo fọ́nrán kan, àwọn kan ń yin ìbọn pa àwọn òṣìṣẹ́ elétò ìdìbò pé no election 2023, no election. Ká kí làwọn yẹn fẹ́? Ó túmọ̀ sí pé wọ́n fẹ́ dá wà àbá fẹ́ dá dúró. Ẹ tó bá jẹ́ pé èèyàn ní ó mú àlàáfíà jọba, káàpín kí kálukú ọ̀dọ̀ lọ ṣe ètò bí yóò ṣe máa darí ìlú ẹ̀. Ẹ mo rántí pé nígbà kan náà a ní Western Region, Northern Region and Southern Region. Bákan la ṣe ìṣèjọba ń gbẹ̀yìn àwọn bàbá lè kawó lọ́wọ́. Àwọn tó ní Western Region náà fi ṣe àwọn nǹkan tá à ń dé bá wọ́n ṣe Cocoa House, wọ́n ṣe gbàsàwọ́ Oòduà Republic tán, Oòduà kìnìkan investment, àwọn oríṣiríṣi owó kòkó náà fi ṣe àwọn oríṣiríṣi nǹkan.